Mi dùn pé mo pé 70, mo dẹ̀ ní ìgbàgbọ́ pé Olúwa máa jẹ́ kí n jù bẹ́ẹ̀ lọ. Challenges pọ̀, ṣùgbọ́n Olúwa mú mi borí ìtó pọ̀ nítorí pé mo ní ìgbàgbọ́ ní orúkọ Olúwa. Mi ò dẹ̀ fi Olúwa sílẹ̀ tí ọ̀tán tòru. Mi ì lè gbàwẹ̀ mọ́ sí i ni àti gbàwẹ̀ lórí ọmọ, lórí ilé, lórí ara mi. Ìgbà tí ń pé 47 years old ni mo ní diabetes. Ó pọ̀, but mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò mú ojú mi lọ, kò gba ojú lọ́wọ́ mi, kò gba ìrìn ẹsẹ̀, kò dẹ̀ gba àlàáfíà lọ tán, ṣùgbọ́n ó dá mi láàmú. Mo fọpẹ́ fún Olúwa ní wákàtí yìí nítorí pé Olúwa yìí wà síbẹ̀síbẹ̀ nípa ti tèmi.
She's not a wife that nags her husband, and she's such a supportive wife that if the husband doesn't have, she supports without even showing it. You know that some women, when they support their husband, everybody will know they are the ones supporting. That apart. Then number two, she's such loving, caring, concerning the home, concerning.
Kó bá a dá wọn sí, kọ́lọ́run jẹ́ kó túbọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láyọ̀ àtàlàáfíà, kí Ọlọ́run kí ọjọ́ ẹ̀ kó túbọ̀ dalẹ̀, kọ́lọ́run kó ṣe àgbà ẹ̀ ní àǹfààní.
Well, she will live the rest of her life in good health, in wealth. Wọ́n á ṣe fún wọn jẹ, àníwá wọn tì, wọn ò ní dá wa láàmú. That's all.
Ní agbára Kristi, Ọlájùmọ̀kẹ́ aya George, o ò ní kú, o ò ní rùn, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, wàá ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 100, o ò ní di opó ọ̀sán gan, wàá jèrè àwọn ọmọ ẹ̀, ò ní fọwọ́ ẹ̀ méjèèjì gbọ́mọ sí.
Ọlájùmọ̀kẹ́, wàá túbọ̀ pẹ́ láyé, ò ní sunkún ọmọ. Ní agbára Ọlọ́run, wá tó mi wá jù mí lọ. A ṣe 80, a ṣe 90, kò dẹ̀ ní fọwọ́ gbé kankan sí nínú àwọn ọmọ ẹ̀. Ẹsẹ̀ ò wá ní yẹ̀ ní Jerusalem ní agbára Ọlọ́run. Irú ayọ̀ ló máa máa gbọ́, bẹ́ẹ̀ ló sì máa rí.
Jésù, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ ọdún láyé. Olúwa jẹ́ kí ọjọ́ ìní ó dára fún wọn. Wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90, wọ́n á ṣe 100 ní agbára Ọlọ́run.